Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá, òun náà ni ìṣẹ̀lẹ̀ ìdígunjalè eléyìí tó wáyé nílùú Ìkẹ́rẹ́ Èkìtì ní ọjọ́rú ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2023. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé e, ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ó ní àwọn adigunjalè yìí ó ní wọ́n bẹ̀rẹ̀ ìkọlù wọn, tí wọ́n sì bẹ̀rẹ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ kan tó wà ní Ìkẹ́rẹ́ Èkìtì tí orúkọ rẹ̀ ń jẹ́ Wema Bank. Àwọn adigunjalè yìí wọ́n wá pẹ̀lú nǹkan ìjà olóró, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn adigunjalè yìí láti wọ ilé ìfowópamọ́ Wema Bank yìí òun ló já sí pàbó, látàrí bí wọn ò ṣe ráàyè wọlé, wọn ò tètè ráàyè wọlé kó tó di pé àwọn elétò ààbò wọ́n bẹ̀rẹ̀ sí í jáde sí wọn. Ìgbà tí wọ́n rí i pé ọwọ́ pálábá àwọn fẹ́ ségi, òun ni wọ́n kúrò nílé ìfowópamọ́ Wema Bank ti Ìkẹ́rẹ́ Èkìtì yìí. Gẹ́gẹ́ bí a tún ṣe gbọ́, nílùú Ìkẹ́rẹ́ Èkìtì yìí bákan náà, wọ́n tún ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ kan torúkọ rẹ̀ ń jẹ́ Access Bank ní Ìkẹ́rẹ́ Èkìtì yìí lókè Ọ̀ṣun. Ṣùgbọ́n a gbọ́ wípé wọ́n ráàyè wọlé sí inú ilé ìfowópamọ́ Access Bank yìí tí wọ́n sì kó òbítíbitì owó lọ. A sì tún gbọ́ wípé wọ́n ṣekú pa àwọn èèyàn kan ní ilé ìfowópamọ́ Access Bank yẹn níbi tí wọ́n ti ń yìnbọn láti má jẹ́ pé káwọn èèyàn ó sún mọ́ wọn. Ní ti ìkọlù tí wọ́n ṣe sí Access Bank yẹn, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, a gbọ́ wípé àwọn agbófinró wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì wọn ò tí ì sọ iye àwọn agbófinró tàbí àwọn aráàlú tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ, ṣùgbọ́n ohun tá a mọ̀ ní wípé àwọn èèyàn bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ẹni tí ó jẹ́ kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì ó ṣe àbẹ̀wò sí ilé ìfowópamọ́ tí àwọn adigunjalè tí wọ́n ṣe ìkọlù sí náà, tí ó sì wo bí nǹkan ṣe bàjẹ́ tó àti bí àwọn adigunjalè yìí bí wọ́n ṣe ṣọṣẹ́. Bákan náà ni ó fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí àti ìtọpinpin láti ṣe àwárí àwọn adigunjalè tí wọ́n ṣe ìkọlù sí ilé ìfowópamọ́ méjì yìí. Gẹ́gẹ́ bá a tún ṣe gbọ́ gan nínú tẹ̀síwájú, a gbọ́ wípé àwọn adigunjalè yìí wọ́n fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọn mẹ́ta àti ẹ̀rọ tatakùkù machine tí wọ́n gbé wá wọ́n fi sílẹ̀ lọ kó tó di pé wọ́n na pápá bora nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n kojú wọn. Iléeṣẹ́ ọlọ́pàá wá ń jẹ́ kó yé wa wípé pẹ̀lú ìgbìyànjú àwọn ó ṣe akitiyan láti rí i wípé ọwọ́ tẹ àwọn adigunjalè tí wọ́n wá ṣọṣẹ́ nílùú Ìkẹrẹ́ Èkìtì yìí, tí àwọn ó sì fi ojú wọn léde lọ́gán tí ọwọ́ bá ti tẹ̀ wọ́n. Ó wá ní àlàáfíà ti padà sí ìpínlẹ̀ Èkìtì o, kóníkálukú kó máa bá káràkátà rẹ̀ lọ ní ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ ní Ìkẹrẹ́ Èkìtì. Kọ́bọ̀ Èdùmàrè kó jọ̀ọ́ kó fìṣọ́ rẹ̀ ṣọ́ wa ò, kó máa dáàbò rẹ̀ bò wá. Tá a bá tún ti wá gbọ́ tuntun nípa ìṣẹ̀lẹ̀ yìí, a wá sórí ìkànnì yìí láti wá fi tó yín létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa.
Otasansan Rédíò TV Yorùbá.